Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè mà.
Felicia Ògúnníyì lórúkọ mi.
Ok mà, báwo lẹ ṣe jẹ́ sí Kẹ́misọ́lá?
Èmi ni ìyá Kẹ́misọ́lá Ògúnníyì.
Tọ́, báwo ni inú ṣe dùn lẹ́yìn tó lẹ́yìn?
Inú mi dùn, ọkọ̀ ìyá ojú ẹ̀. Mi tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe. Àfi sá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí dẹ̀ tó máa dúpẹ́ lọ́wọ́ yín náà.
Ẹ bá wa ṣàlàyé fún wa àwọn ipa tí ẹ kó láti rí i pé Kẹ́misọ́lá ó gbọ́ òmìnira. Ẹ ṣàlàyé fún wa àwọn ipa tí ẹ ti kó ní sẹ́yìn sẹ́yìn.
Ipa tí mo kó nípa ẹ̀ sẹ́yìn sẹ́yìn, ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà.
Ẹ ṣàlàyé fún wa.
Lérí ẹ̀ gbogbo ẹ̀ lórí gbogbo aṣáàjáwó ní gbogbo ọ̀nà lóríṣiríṣi, gbogbo ohun ní wa gan ata lórí ẹ̀ tá a fi ṣe ọ̀rọ̀ ọ̀nà yẹn ní gbogbo ọ̀nà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn Ọlọ́run jẹ́ kí n rí àmì ọ̀nà àbáyọ.
Ǹjẹ́ ẹ̀yin ṣe rò tẹ́lẹ̀ pé wọ́n á dá Kẹ́mi sílẹ̀ sílé ní tẹ́lẹ̀? Ṣé ṣe rò tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ nílùú èní o, wọ́n á dá sílẹ̀ sílé ní?
Àmọ́ onígbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run á bá mi dá sílẹ̀ lónìí.
So kí wàá ní wọ́n tó wá dá sílẹ̀ báyìí, kí wàá ní báwo, kí lẹ fẹ́ ṣe ọ̀la lè kó mọ́, kí lè ètò lẹ fẹ́ fi ṣe kó mọ́? Ṣe fẹ́ ṣe kó mọ́ lóòótọ́ náà lọ́la yẹn náà báyìí?
Lágbára Ọlọ́run á máa ṣe, Ọlọ́run á bá mi ṣe àti ọlá ìyẹn tẹ́ dúró yìí.
Alright, ẹ ṣé, ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé o.
Ìyá oníyàá sọ́ra padà, ọkùnrin á balẹ̀. Àdúrà yín gbà ẹjọ́ ní ọmọ
Mọ́mì lè sọ̀rọ̀ ẹkún, ayọ̀ ni kì í sọ̀rọ̀ ẹkún.
Ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó nìkan ló lọ́ọ́ bí bẹ́ẹ̀ nìkan wálé ìyá lọ́pẹ́ náà rẹ̀ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bàbá, dúpẹ́ lọ́mọ Nàìjíríà.
Ẹ dúpẹ́ lọ́wọ́.
Thank everyone for your support, for your care and love. May God continue to bless and bless you in Jesus' name.
Special thanks to
Báwo nínú ẹ̀ ṣe dùn sílé ní báyìí?
Mo lè explain o, I cannot explain at all at all. Inú mi dùn gan-an. Jẹ mí lásán torí wọ́n yẹ kí bàbá mi jẹ́ nìkan tó ní owó ní orílẹ̀-èdè tàbí ní Ondo State, lórí ìyà tó jẹ mí lè yóò lè jẹ mí, ṣùgbọ́n mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àwọn tó lówó wọ́n bail wọn out. Àwa tí àmọ́ kọ̀ọ̀kan, tí àmọ́ ọwọ́, tí àmọ́ ẹsẹ̀ ni wọ́n ti mo ṣàwà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà láyé àti mi àtọmọ, and then àwọn tó tún mú kún ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, mo ní gbàdúrà fún.
Ẹ dúpẹ́ lọ́wọ́ barrister, ìyẹn agbẹjọ́rò tó dúró fún yín. Ee, ó ti dá, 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 má sọ fún mi. Ó ti dá.
Tọ́, a ṣì wà nílé Kẹ́misọ́lá Ògúnníyì ní ìlú Ayédùn nínú Àkúrẹ́, níbi tí ìdùnnú ti ṣubú ayọ̀ àwọn ará àdúgbò pé ó padà wálé ní àtàláfíà, pàápàá jùlọ ó tún padà wá sílé pẹ̀lú ọmọ tuntun jòjòló. Èyí ló fa ìdùnnú àti ayọ̀ ní àdúgbò wọn. Gẹ́gẹ́ bí a ṣe sọ látàárọ̀, agbẹjọ́rò Kẹ́misọ́lá, Tọ́pẹ́ Tèmókùn, tí wọ́n ti ń ṣe akitiyan láti ibi ijọ́ mélòó láti rí pé Kẹ́misọ́lá padà wá sílé àtàláfíà, àwọn fúnra wọn ló gbé wá sílé o. Wọ́n gbé wá sílé, wọ́n lè fà lé àwọn ẹbí àti ará lọ́wọ́. A fẹ́ bá arákùnrin Tèmókùn sọ̀rọ̀ pé òkè nígbà tí a ti bá ọ̀rọ̀ yìí, arákùnrin Tèmókùn sọ̀rọ̀ pé òkè nígbà tí a ti bá ọ̀rọ̀ yìí débi báyìí, kí ni, báwo ni wọ́n ṣe rí ọ̀rọ̀ yìí sí níbi tí ó dé báyìí? Ọ̀gbẹ́ni Tọ́pẹ́ Tèmókùn, ẹ káàsán o.
Ẹ ṣé.
Ẹ kú àjàyè o. Báwo ni inú tí yín ṣe dùn? Nǹkan ọmọ rántí pé ní àná tí mo bèrè lọ́wọ́ yín, mo ní sọ́kàn yín balẹ̀, ẹnà ọkàn yín balẹ̀, ṣùgbọ́n inú yóò ti dùn torí bí nǹkan ṣe ń lọ.
Inú mi ti dùn báyìí, inú mi ti dùn báyìí. Ó ti jáde, ó ti wá sílé. So àwọn adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, ìgbìyànjú wọn lórí case yẹn kì í ṣe agbára tiwa, kò sí nǹkan táwa ṣe. Case táwa ṣe lójoojúmọ́ ní, but ariwo tó wà lórí eléyìí yàtọ̀. So a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà o, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Àtìlẹ́yìn wọn ó pẹ̀lú nǹkan tí a fi ṣàṣeyọrí. So a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ṣe.
A rí pé lórí ẹ̀rọ ayélujára, ọ̀pọ̀lọpọ̀ àwọn ló sọ pé 10 million yìí ti pọ̀ ju bail 10 million wọ́n lọ́fẹ́ kó ti rí. Kí ẹ̀yin gẹ́gẹ́ bí agbẹjọ́rò Kẹ́mi, kí lẹ̀yin rí sọ sílẹ̀ yìí?
Nǹkan tí adájọ́ ní ká ṣe fún èmi gẹ́gẹ́ bí agbẹjọ́rò kò kì í ṣe nǹkan tá a lè sọ kó le, tó máa ń pè ní stringent condition of bail. Kò le rárá. Ní gbogbo bá jẹ́ tọlọ́run, àwọn wọn ò sọ pé ká mú ₦10 million wá sí court. Wọ́n ní èèyàn tó bá máa dúró fún kẹ́ni ẹ jẹ́ èèyàn tó worth ₦10 million. Mo dẹ̀ mọ̀ pé ní ibi tá a dé ní ọ̀rọ̀ yìí, àwọn tó ready àti tó ń worth 20 million, tó dẹ̀ ready àti olùdúró, wọ́n ju 100. Kò dẹ̀ fi condition míì sí wọn, ò sọ pé ẹni gbúdọ̀ jẹ́ level kíní kan ní civil servant, kẹ́ni ẹ̀ ṣáà jẹ́ tó ń gbé lákùrẹ́, tó dẹ̀ ń sanwó orí. Ó tán, ó ti easy jù fún wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ náà, ó fún temporary bail gbára pé kó máa lọ lé. Eléyìí tó bá kù káwá tún káwá ṣe. Kí la tún fẹ́ ṣe? A gbúdọ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́. Wọ́n ti ṣe, wọ́n gbìyànjú lórí case yẹn, wọ́n ṣe bí abiyamọ tòótọ́ tó wàá dúpẹ́ lọ́wọ́ wọn, a dúpẹ́ lọ́wọ́ adájọ́.
A rí pé yàtọ̀ sí Kẹ́mi, ó sì kó àwọn mẹ́ta kan tí ó wà ní àhámọ́.
Yorùbá kó ẹgbẹ́ tí kì í bá ti yẹ lórí tòkè làbà kọ́ gbé àti gbélé iná, a dẹ̀ máa gbélé tó kù. Gbogbo àwọn tó kù náà ní bail wọn, bail application wọn ó ti wà níwájú adájọ́. Bọ̀ eléyìí sábà ní ká máa ṣe gbogbo ẹ̀ lẹ́ni, Kẹ́mi ò ní padà sílé lẹ́ni tó a ti ṣe lè tán, a tún máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́, iṣẹ́ sì kù.
Lákòótán, kí wá ní ẹ̀sùn àwọn ọmọ Nàìjíríà?
Ah, àwọn ọmọ Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ everybody, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo wa. Ká má rìn àrìntẹsẹ̀ sí, ká má rákòbá. Eléyìí tó ṣẹlẹ̀ sọmọ ẹ báyìí, àmọ́ olórí yéye ní mògúntàṣẹ ló pọ̀. Ó ṣe oríṣi kí ọ̀lọ́ lo 9 months in prison, ó tún gbé oyún sínú bẹ̀rẹ̀, ó tún lébọ̀, ó tún bímọ. Ah, káwọn ọmọ Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ everybody. Káwọn ọmọ Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adájọ́ àtẹ̀yìn journalist náà. Gbìyànjú yín lórí case yẹn, gbogbo ẹ̀ náà là ń rí yìí. Kì í ṣe iṣẹ́ ẹnìkan, kò sí nǹkan tó gbúdọ̀ sọ pé ó fẹ́ gba ògo. Ògo case yẹn tọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run, àwọn ọmọ Nàìjíríà tí wàá kéré inú ẹ̀. Ẹ ṣé gan.
Orúkọ yín lẹ́ẹ̀kan sáwọn tó wọ̀.
Tọ́pẹ́ Tìmọ́kù lórúkọ èmi, lọ́ọ̀yà Kẹ́misọ́lá.
Ẹ ṣé gan sa. Tó àti gbọ́ lẹ́nu agbẹjọ́rò Kẹ́misọ́lá tí wọ́n ṣàlàyé nǹkan tí wọ́n ṣàlàyé bó ṣe lọ lé ní ẹjọ́ lẹ́ni, pàápàá jùlọ akitiyan.
Fún wa bàbá.
Tọ́ arákùnrin tó wà lójú fọ́nrán wa yẹn, àwọn náà tó ń ṣe oúnjẹ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Àwọn náà ṣe gudugudu méje mẹ́fà lórí ọ̀rọ̀ Kẹ́misọ́lá. Arákùnrin, fáwọn tó wò wá lẹ́ bá sọ̀rọ̀ yín fún àwọn alẹ́.
Orúkọ mi ni Comrade Netufo Tommy.
Ẹ bá wa ṣàlàyé ipa tẹ́yìn kó gbọ̀ngàn nínú ọ̀rọ̀ Kẹ́misọ́lá.
Ipa tí èmi kó gangan, èmi kọ́ gangan ló tiẹ̀ wá kó ipa tó pọ̀ bí òun ṣe movement ẹgbẹ́ tí mo wà, ìyẹn ẹgbẹ́ Take It Back, Take It Back tí Sowore, Ọmọyẹlé Sowore tó champion. Láti ìgbà tí a ti gbọ́ sí ọ̀rọ̀ yìí tàbí fi tó Sowore létí ni bàbá ti sọ pé kò lè ṣeé ṣe kí aláìṣẹ̀ kó máa jẹ̀yà nǹkan tí ò mọ̀ dí. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ṣe mọ irú ẹni tí Sowore jẹ́, ó jẹ́ ẹni tó yẹ pé kò ní gbà láyéláyé kí ẹni tí ò ṣẹ̀ kó máa jẹ̀yà nǹkan tó ṣẹ̀. So látìgbà yẹn ni bàbá ti ń gbìyànjú tán ti ń nawọ́ sí. So our movement, Revolution Now, TIB generally, wọ́n ti máa ń ránṣẹ́ ìjọ tó ń bá fún ní nǹkan, ìjọ tó ráyè ta tó ń fowó ránṣẹ́ láti ṣàjẹ́ kó wà òkè títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí. Èmi ẹ̀ mo wá represent ẹgbẹ́ TIB ni, kò ń ṣe pé bóyá mo kàn wá tí mo wá ṣe nǹkan míì, and àwọn ló ti ṣe nǹkan tó pọ̀ jù nínú case yìí. So ẹni tó bá kàn yí pé bàbá Sowore ń post, ó ń post lórí ọ̀rọ̀ ọmọ yẹn, láti ìbẹ̀rẹ̀ ni Ọmọyẹlé Sowore ló ti wà nínú case yẹn, tó ti wà involved.
Ok sir, ẹ ṣe. Kí wàá ní àmọ̀ràn yín fún àmì kí ipa olókùn tó máa túbọ̀ kó lórí àwọn tó ṣì wà ní àhámọ́ báyìí?
Ipa tí a sì máa kó ni pé torí a mọ̀ wípé tí iná tí ẹ̀jẹ̀ ò bá tán lè kán, iná gan ò lè tán bẹ̀. A máa lọ again torí judge yẹn, èèyàn tó dáa tiẹ̀ wá ní judge yẹn, ó dúró lórí òótọ́, kò yẹ pé bí ó support anybody. So àwa máa lọ, a máa jẹ́ kí judge yẹn tún gbọ́ another bail application tó kù tó jẹ́ tàwọn mẹ́ta yẹn. So tó bá ti ṣe ti àwọn mẹ́ta yẹn tán, àwa mọ̀ ká máa gba bail wọn, a dẹ̀ máa mú wọn wá sílé bá ṣe mú Kẹ́mi wá sílé lénìí. Tinú wa dùn, táyọ̀ wá kún, torí a mọ̀ pé kò ṣẹ̀, kò dẹ̀ sẹ́ni tó máa jẹ́ pé nǹkan tó mo kàn fẹ́ rí sọ ni pé tó tẹ̀ tó jámọ̀ràn tí ò tún ṣe bí àmọ̀ràn gẹ́gẹ́ bí ẹni tí inú ń bí lórí ìrìn àjò yìí. Ṣé tó bá jẹ́ ọmọ èèyàn kan nínú àwọn tó wà ńbẹ̀ tó jẹ́ ọmọ gómìnà, ṣé ọmọ ẹ lè lóṣù kan ńbẹ̀? Nǹkan tí ò bá lẹ́tọ̀ọ́, ẹ má jẹ́ ká máa ṣe é. Àwọn nǹkan tẹ bá mọ̀ pé kò nítumọ̀, ẹ má jẹ́ ká máa ṣe é. Tẹ bá rò pé torí pé ẹ ní agbára, ẹ lè fi tẹ ẹni tí ò ṣẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run tí gbogbo yín ń ké pè tí ẹ̀sìn ó ń wò yín. Thank you, ẹ ṣé.
Ẹ ṣé gan, ọ̀gbẹ́ni Notifọ. Ká tó kó tó máa lọ ní ọ̀sán yìí, arákùnrin yìí náà jẹ́ àwọn tó kópa nínú bí wọ́n ṣe ṣe wàhálà sákó sásókè sásàlẹ̀ bí wọ́n ṣe fi Kẹ́misọ́lá sílẹ̀. Fáwọn tó wò wọ́n lé, ẹ bá sọ orúkọ yín sà.
Orúkọ mi, Mayor Olúwafẹ́mi Ọ̀ṣunlétí. Mayor Olúwafẹ́mi Ọ̀ṣunlétí lórúkọ mi.
So kí ni, báwo ni inú yín ṣe dùn sí tó lé nígbà tí Kẹ́mi
Ẹ má kí tàn yín, inú mi dùn o, because látìgbà tí kinní ti ṣẹlẹ̀ gbà ni a ti wà lórí ẹ̀. Mo dẹ̀ dúpẹ́, fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tẹ̀ kí lè ọkọ wá sí ìmúṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ leader wa Ọmọyẹlé Sowore, because òun ló bá push it up láti bí àwa náà gbà Obi Sugar náà gbé sórí gbogbo àwọn èèyàn wa sí ti tó sìn lọ́ọ̀yà náà tó offer pro service ẹ̀ lọ́fẹ̀ẹ́ láì gba nǹkan kan. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Tọ́pẹ́ Tẹ̀mọ́kùn. A dẹ̀ dúpẹ́ lọ pátápátá. Mo wá dúpẹ́ lọ́wọ́ jọ́ọ̀jì èmi ìgan Ọmọlára Adéjùmọ̀. Mo dúpẹ́ torí pé ó ṣiṣẹ́ bí òfin ṣe fẹ́ kó ṣe, ó sì ti ṣe bí abiyamọ. Bí ò bá jẹ́ torí etí ẹ̀ ní gbogbo àjọ orí gbogbo wàhálà tó ṣẹlẹ̀ látàárọ̀ ni bá a ṣe dé kóòtù tó ní ká tó padà ká lọ present yẹ tó tún jòkó dè wá tá a ṣáà fi ṣe gbogbo àṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láyọ̀ ní Kẹ́mi lọ, láyọ̀ ló bọ̀, ó ti dé. A dẹ̀ dúpẹ́ fún ẹ̀mí ọmọ náà tọ́lọ́run náà bá a pamọ́, because kì í ṣe gbogbo èèyàn tó lóyún, èèyàn gan lóyún gan gbòòrò gan, ó ń bàjẹ́ àmọ́ṣmọ́ irú ibẹ̀ yẹn. Ṣùgbọ́n a ṣáà fi gbogbo ọpẹ́ àti gbogbo èyìn fún Olúwa. Dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Nàìjíríà tó ti dó tì wá láti ìbẹ̀rẹ̀. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í pè wá, wọ́n ń béèrè pé bóò ni, bóò ni. A dúpẹ́ pé eléyìí win fún gbogbo wa ni. Lágbára Ọlọ́run náà dẹ̀ rí àwọn mẹ́ta tó kù, torí àwọn ẹ̀gẹ̀gẹ̀ lórílẹ̀ kan àwa tí Kẹ́mi ti everybody ti sentiment ti Kẹ́mi, àwọn tó kù náà a gbàgbé wọn síbẹ̀, because a mọ̀ pé nǹkan tí SRC á dà lélẹ́yìí. Àwa kàn ní ká béèrè pé à kò yẹ káwọn ará bíi máa pa wá. A mọ̀ pé ó máa di nǹkan tá a jágbà mọ́ wa lọ́wọ́, tá a di nǹkan tá a jó àwọn ibi táwa ní pé àwa la ṣe. Ṣùgbọ́n tó dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwa tá a jọ bẹ̀rẹ̀, a lè fi wọ́n lẹ̀ sẹ́nu ẹ̀. Òun la ṣe dá sí. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run gbògo, Ọlọ́run jẹ́wọ́ agbára. Àdúpẹ́ bí mo ṣe wà ẹ̀ báyìí látàárọ̀, láti àná tí mo ti gbọ́ ni mo ti wà nú ìmọ̀fàdúrà àtàwẹ̀ tí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run òdòdó àdúrà sí wa. Olúwa ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.